Atótó arére gbogbo sànmọ́rí ọ̀tọ̀kùlú ìlú, ẹ̀ tẹ́tí gbọ́. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ti mọ̀ pẹ́jọ́ ọmọ olóore làwa máa ń mú wá. Over stress ni yóò jẹ́ fún wa tá a bá ní ká mọ́ rojọ́ aláburú fáyé gbọ́. Ẹ wò ó, tètè bọ̀lì kọ́, dandan ni kí n da tẹnu mi lẹ̀. Don Lexi Exchange. Ṣebí kìnìún ló la ijù. Igbá tó tó gbá ní í ṣe baálé agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní í ṣe baálé odò. Adé orí ọ̀kín kò jọ tẹyẹkẹ́yẹ. Èyí ló fàdí tí Don Lexi Exchange tó fi yàtọ̀ gédéǹgbé nínú kátàkárà. Ogunlọ́gọ̀ ènìyàn ló ń pariwo Don Lexi Exchange káàkiri ìgboro. Ṣé tá a bá pẹ́ nídìí iṣẹ́, dókítà ibẹ̀ là ń dà. Látàrí réètì tó ga jùlọ, ká jáfáfá lẹ́nu iṣẹ́ pẹ̀lú ọ̀yàyà sí gbogbo oníbàárà. Láàrin ìṣẹ́jú péréte, wọ́n ti sanwó ọjà tẹ́ tà fún ilé-iṣẹ́ wọn. Àṣé òótọ́ ni pé òótọ́ inú a máa gbéni lékè. Ìdí nìyí tán fi fún Lexi ní Doctor of Exchange. Gbogbo yín, ẹ jẹ́ á jọ bólóríire dòwò pọ̀.